Málíkù ọmọ dínárì ó lóun fẹ́ lọ Mọ́kà.
Qasada al-hajj.
Ẹ jẹ́ tẹ̀lé mi, àìṣe sàárà ni ọ̀jáde àrẹ ọgbà. Málíkù ọmọ dínárì ó lóun fẹ́ lọ hajj, ó wá lọ dájọ́. Ọlọ́run wá kẹ́ ọ wá rówó hajj, ọ wá pé àwọn ìyàwó rẹ̀ méjèèjì pé ẹ̀yin ìyàwó mi, mo fẹ́ àárín lọ́dún yìí. Àwọn tẹ̀rù pé ọlọ́pọ̀ ẹran ni àfẹ́rin lọ́dún, mo fẹ́ lọ Mọ́kà. Ìyàwó àgbà ní bá ń ra sọ pé òun bọ̀ sì bá ń ra jàlábí àtọ̀bá dáa ẹ̀ pé ògbésí ayé àwọn obìnrin ọjà àbáyà lọ àbáyà náà ń gbèsè ayé wọn ní àfi ṣe léyà ní àfi ṣe tùnú. Kódà kọ́ fẹ́yàwó lé tọ́ba ti fún lábáyà bíi méjì ní ti yọ́ máa yiri ẹ̀wò ní tíyàwó èlóyún tí èlóyún tí èbí ma àbáyà ni wọ́n máa wò. Ẹ̀yin lẹ́yìn mọ́ stáì wọn lọ́ra àbáyà mẹ́ta ní Central Market àbí Lájí Camp, lọ́ra mẹ́ta oko fún kọ́lọ́bà ìkọlọ̀ ní kọlọ̀ kan, green kan, white kan, yọkàn máa ṣe TikTok ní TikTok ní ọmọ bàbá rẹ̀ ṣe, yọkàn máa ṣàdúrà fọkọ rẹ̀ ní TikTok ní ọmọ ṣe tó yàwó mi lóyún tí èbí mọ́. Wọ́n ti bẹ́ẹ̀ lóyún ẹlẹ́ẹ̀kejì o tó kábàáyà fún àwọn ẹ̀rọ èèyàn fi gorí ilé lọ́wọ́ wọn. Àwọn ìyàwó ìyáálé ní bá mi ra góòlù bọ̀, mo nídìí góòlù, mo nídìí góòlù. Làáfà bá múra ní bá lọ Mọ́kà nígbà tí a máa fẹsẹ̀ rìn. Ọwọ́ adébi tí ó ti gọkọ̀ ojú omi, ọwọ́ arúbìnrin kan lórí àtàn, wọ́n fi obìnrin yẹn ní Ṣẹ̀rífà. Wọ́n ti ń wá obìnrin yẹn nínú ìlú tipẹ́. Lọ́wọ́ abílẹ̀ rẹ̀ pé Ṣẹ̀rífà, wọ́n ti ń wọ́n nínú ìlú tipẹ́, kí ló ń ṣe ń gbòòrò, kí ló dé? Ah, olóhùn lè wọ gbòòrò, èyí ń gbèsè lóhùn o, èyí ń gbèsè òsì lè wọ gbòòrò o, ò lè wọ gbòòrò kẹ, ó lè wọ gbòòrò. Èló gbèsè tó jẹ? Nígbà tó sọ yìí gbèsè tó jẹ, ó ṣe déédéé owó tí fi lọ Mọ́kà.
La ilaha illallah.
Lọ́wọ́ wò pé inú Mọ́kà, inú ẹ̀ ń gbèsè, ayyuhuma afdal. Ibi orí ẹ̀yìn olówó ti burú nù. Kí lọ́nà ṣe ní múra? Ìmọ̀mù sì ń kírun mọ́sáàsì fún ọsọ́mọ̀ náà Màdínà. Orí ẹ̀ ti dàrú nígbà wọn kànú lùrúsí àwàlíyà, ní kànú àsìmáwí, ní kànú lálàrí. Bàbá àdínní wọn á dìjọ ní ìmáàmù, ẹ̀yin ò lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ẹ̀yin ò dé bẹ́ẹ̀ rí, àwọn làwọn ti lọ. Àgbà ìmáàmù á ṣàdúrà fún bọ́lọ̀ díẹ̀ ní lọ ni. Bàbá àdínní wọn á lò ti lọ Mọ́kà 13, ìmáàmù ti ń kírun fún ọlọ́ọ̀bì kankan kò lè mú ọwà jẹ́nà náà. Ẹ rí ẹlòmíì géètì ni wọ́n já sí láti jẹ́ yàwó mọ̀nẹ́dí wọn kó làwò náà sí bí ìmáàmì yìí kò lè ṣiṣẹ́ o, tó o bá ṣe dáadáa sí màmú rẹ̀. Ẹ jọ kò sórí ire ń bí ẹ̀yin olówó tẹ̀ ń kó yìí mọ̀ká, kí ló dé tẹ̀ ń ṣe tààjú, kí ló dé tẹ̀ ń ṣe kìyàmù láyè, kí ni sẹ́ẹ̀ tí a ẹ̀ ń gbàṣẹ́ wá sínú ẹ̀yin ẹ lọ wá owó wá Bádáwí, ẹ lọ wá owó wá gbogbo Bádáwí 200 million ní. Ẹ̀yin lẹ́ máa bá ti mẹ́lẹ̀ ẹ̀ pin fa ìwọ ní àtò ń ṣe ọba ti pé 50 fún sí òtò ni ó kú lẹ́ nítorí owó olówó ni. Fẹ́ràn náà rẹ lọ́gbàá ni alóde kan tó ní la bá pa bí 7 million. Gbogbo yàrá ló ń kọ́ tẹ̀lé àwọlé nítorí yóò burú. Àyà ń jẹ́ ìyẹn ẹ̀ lọ́wọ́ ni ẹ wò ká yẹn wo bọ́lọ̀ ń ṣe ọ̀rọ̀ fáná bá dùnkún fún àkọ́bá bí ń dára jà ẹ ní bọ́lọ̀ ń ṣe ká wa ni àtàgbàpọ̀ gba tiẹ̀ olókùrú jù ọmọ ń dẹrí ọ̀tẹ̀lẹ̀ ṣàbábà ọ̀tẹ̀lẹ̀ ìta àbáyá kó tó wá kele kó tó wá kan àlìwúsọ àwa àlìwúsọ la jókòó yìí. Àkílódé lọ́ba gbé owó olúwo ṣẹ̀ríbà mo lọ Mọ́kà sí ọlá ẹwẹ́ tó fẹ́ sórí rẹ̀ wọ́n á lọ Mọ́kà lọ́dọọdún, wọ́n á bá lè mọ́mú rẹ̀ mú jàlábí àbọ̀. Sídákùn wọn sọ wọ́n gbọ́ bá kú Mọ́kà wò ní wọná tí ọ̀sán ọmọ Mọ́kà tí ó wọ̀ náà ni àwọn tí wọ́n gbógun tànábì, àwọn ará àbílàbì sẹ́lẹ̀ jẹ́ náà wọ́n wọ̀ ẹ kú Mọ́kà òkú ẹ wà jẹ́ náà, iná náà lẹ́ padà wò, iná tẹ sáfún lè náà lẹ́ wọ̀ gbẹ̀yìn olówó kí ni ṣe àwọn lọ múra lóṣooṣù, wọ́n ti múra ti December báyìí, bẹ́ẹ̀ sì pòtẹ́sẹ̀ yín tán lẹ̀ àjọ lọ ni wọ́n fi ń ṣe fẹ́gẹ́dẹ́ sí etí bá ilé pàdé nù yín bí lèrè tó bá wá wá nítorí ọba tó fẹ́ kọ́ lọ́hùn ṣe fún ọ tí ò tí ì ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ pé ẹ fẹ́ máa lọ, ẹ máa káwọn àfa lọ. A bàdá wí ẹ fi láfa mẹ́wàá kémi ó sì kọkànlá wọn ẹ̀sìn tó wá sí lọ Mọ́kà. Ilẹ̀ mọ̀ tí ẹ ń wí níbi irúkú yèmí ní ilẹ̀ mọ̀ torí òbí lẹ fẹ́ lọ máa kọ́ lọ́ọ̀ni. Àtàyà yín kò jókòó, pátí yín ò ṣe kankan. Ilẹ̀ mọ̀ wọ́n á débi irúkú yèmí ní. Ya Rasulullah, ó sì bí yá Rasulullah èwo. Èèyàn ti ń pẹ́ lọ́wọ́ ànábì pọ̀, kò lè jẹ́ wọ. Kò lè jẹ́ wọ. Nata aláwùmá tulituli afuwa tulituli afuwa fáfù àná fáfù omi àtòrí ẹ ti dàrú. Ẹ tọ́jú àwọn àfáà Anabi sallallahu alayhi wa sallam. Ó ní mọ́ni àhábà aliman fàkọ́dé àhábà Muhammad.
Sallallahu
alayhi. Àhábà Muhammad fàkọ́dé àhábà Allah. Wọ́n mọ́ni àhábà Allah Allahu yuhibbu.
Man ahaba aliman.
Ìní tú ìmọ̀ túbọ̀ mọ́sálásí ẹ̀dẹ́.
Ìníṣà.
Láàárọ̀ ní aago 10. Ọ bá mi mọ́sálásí ẹ̀dẹ́. Mo gbọ́dọ̀ lọ sáàbù àwọn náà. Ẹnu tí mi ò lè ṣe ni pé mi lè ya bù mí. Ibi ni mo gbọ́dọ̀ kọ́ wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n èèyàn pè mí kó ṣe jẹ́jẹ́ tó ilé ya bù mí. Kí n lọ́rọ̀ yín kí n jíṣẹ́ gómìnà fún yín kí n ṣe wáàsí díẹ̀ fún yín. Bọ́bá dalẹ́ ọ̀la Kabala Junction. Láàbọ̀ mo gbé bẹ́ẹ̀ náà rí lọ́dọ̀ bọ̀dá Àmàdù. Jẹ́jẹ́ yìí ẹ̀gbọ́n mi ni ọ̀rọ̀ rẹ̀ mo ti lọ lé wọ́n máa bá ẹ̀ ṣe Kàdúnà ìdí ẹ̀ ọlọ́run pé kó gbé bí ni bọ́lọ̀ ti wá yọ mí ọlọ́run ọlọ́run ọ̀gbẹ́ o ọmọ bí ojú rẹ̀ wà o ọmọ wa Kàdúnà o kò lè jẹ túwọ́ alágbàdo o ṣàánú mi ọlọ́run ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ náà kò ní lè mọ́ ẹ̀yin o màdí London tí ilẹ̀ wà yìí torí bẹ́ẹ̀ délé ẹsẹ̀ máa ròyìn ni ẹ̀rù bá kìkà sí ẹni bí ẹ délé báyìí wọ́n máa sáré ni oṣù lè má rí bẹ́ẹ̀ ẹ tọ́ ẹ sábà gbàgbé pélé làbọ̀ sí ọlọ́mọdé ọ̀padà family house o.
Fàtà hariman.
Lọ́ba lọ mọ́kàsílà ọwọ́ lọ jókòó ní mọ́sálásí tó súnmọ́ inú ìlú wọn. Gbọ́ pàwọn alálàájì ti ń dé lọ́ba dìde lòun náà bá lọ lé. Bó ṣe délé táwọn ìyàwó rẹ̀ rí wọ́n ti tún lékùn wọ́n rò pé ọwọ́ jímọ̀ wọ́n mọ̀ pé rọ́ ní ọwọ́. Wọ́n ti pín sọ àwọn ìyàwó ti ta sọ ọ́ pé táwọn obìnrin máa ṣe é lè yẹn. Ọdún tí wọ́n kọ́ lọ hajj wọ́n á dénjú àlàrúbà láwọn àti mi bá bá mi ó lè lọ jímọ̀ lọ́tọ̀ọ̀la mo ní bẹ́ẹ̀ ni jímọ̀ bò nígbọ̀rọ̀ sí lẹ́nu tó bá ṣe ìnáwó yìí àbúrò yìí ti fowó màálù ránṣẹ́ mo ní bẹ́ẹ̀ ni wọ́n bá jì mí jẹ́ ẹ sí bàbá tó dago 12 bẹ́ẹ̀ mọ̀ kàbọ̀ léwẹ̀ ni mo wẹ̀ tán báyìí mo sì ní mọ́tò gba àná ọ̀kadà mọ́ dádú. Ní ẹni tí ń lọ o ẹ̀jẹ̀ àtẹ̀lé o títí yóò kírun nu o yọwọ́ mọ́sáàsì nu o ó lò sí ọkùnrin ó ti di mọ́kàdéjọ́ àlàmísì ọwọ́ lódìjọ́ mẹ́sàn-án òní wọ́n á ń dájọ́ sí mọ́sálásí wíwọ̀ kí lọ́ọ́ fẹ́ ṣe ná dákun tí kú bá pa oúnjẹ ọjí mọ̀ nǹkan.
How many people?
Àfa kan lu wa àgbà àfa ni o ọwọ́ adéńjọ Tuesday lọ́ba ló di jímọ̀ kejì kóhun tó wọ mọ́sálásí òkú kan wá kú wọ́n fẹ́ ṣe fìdá rẹ̀ jọ sátidé ọwọ́ lọ bí òkú iwájú rẹ̀ láti máa pa owó sí bàbá pa owó lẹ́tì àrùn bàbá tí mi àrùn bá ń wọ lọ́kàn tó àfa rẹ̀ kọ̀ wá jímọ̀ ń jẹta ẹ̀jẹ̀ wa ọ̀ wá jímọ̀ ń jẹta ó sì wá bí sàrà rẹ̀ bàbá mo fẹ́ tí ó di jọ́ mo fẹ́ tí ó di mo fẹ́ ṣe láriwo ni tìmí ní ọ̀yá ilé àwọn oní ilé ọ̀ gbọ́dọ̀ dúró pín mi owó mẹ́nu
Ẹsẹ̀ tó
wọlé kí ni bẹ́ẹ̀ láàrin wa àti sẹ̀sẹ̀ pé ìtẹ́ni àwọn ìyàwó rẹ̀ sọ fún ni pé ìyẹ̀sẹ̀ lálẹ́ nígbà ọba yá ẹ sọ̀rọ̀ ẹ bá dáwó sí ní wọ́n bá fi tẹ́ǹsà mú èyí tó ti dáná oúnjẹ ẹlẹ́ gbóúnjẹ ẹlẹ́ òtí lẹ̀kùn mọ́ ọ̀jẹ̀ lónìí ọ̀jẹ̀wọ̀ làáfà bá mú àbúrò rẹ̀ lẹ́yìn ọmọ àkọ́bí rẹ̀ ó ń jẹ́ àlọ́ ọmọ káwọn tí a ti mọ́kàdé ọkùnrin tí a bá ṣàdúrà fún èèyàn náà lè lọ tí wọ́n ṣàdúrà fún wa ní a bá dọ́dọ̀ ìyá òun ìyá òun bá ní àfà àṣẹ́lẹ̀ wá kíá àfà máa líkù àṣẹ́tẹ̀ débì àṣẹ́gbẹ̀ màá rí èmi ní sẹ́yìn tí mo rí níbi tá à ti ń tà wá mo dẹ̀ bẹ̀rẹ̀ sí kí ẹ dá mi lóhùn.
Allah.
Sáà tọrọ owó lọ́wọ́ yín ni. Bàbá ògùn sílẹ̀ yóò mú wèrè bọ́ mọ́ta. Bí wọ́n ti ń ta wá fòkó tí rí mi bí wọ́n ti ń wà dáàfù. Ọbẹ̀ rẹ̀ bí wọ́n ti ń wà dáàfù. Bàbá wa ní ọmọdé á lọ eléyìí tí mú wèrè bọ́ mọ́ta. Làbá bá jókòó wájú ìta. Làwọn kan bá dé ilé rẹ̀ náà nì. Ó nù ún lójókòó kìkì aṣọ funfun aláṣọ funfun bí àṣẹ ìta ni. Afáàbò lẹ ti wá rìn. A rẹ̀ débi tá à ń ti wọn ẹrù. Ẹ sì gbé mi lọ́gẹ̀jì yín àti àǹbàgì yín ẹ sì gbé lẹ̀ ẹlẹ́ǹbọ̀ ẹ fẹ́ lọ sí tàwáfùlì wà dá yín. A sì rí mọ́ báàgì òfò yín rè nígbà tá a fọ wàrà báàgì ọba fọ́tò rẹ̀ àtòkọ rẹ̀. Kí ló rò bọ́lọ̀ òun lè ṣe ná? Wọ́n lò béèrè rẹ̀. Ó ní ọmọ gbé wọlé yóò yanjú ń bọ̀ báyà. Lóbìnrin kan bá tún lé lóní àfa ọlá tó mọ ọmọ yín ní tẹ́ jẹ́ o. Kí ló dé? A sì pàdé Mọ̀dínà. Ẹ sì wọ mo wọ ṣọ́ọ̀bù tí mo ti fẹ́ ra góòlù. Ẹ sì fún mi lówó ẹni kí n máa ra góòlù fún ìyàwó yín. Mo sì ra góòlù tán, ìyìn sì rí mọ́. À Ìyàwó bá bọ́ ta, ẹ bá mú èmi mọ́rán wọn góòlù. Ọlọ́mọ náà ń bí sí è. Ó pé lójú rẹ̀ ní òfin dán lóhùn. Tí wọ́n náà bá fẹ́ rọ́lọ́ lálẹ́, sọ pé Allah. Sọ pé Allah.
Allah.
Tó sọ pé Allah.
Allah.
Àgbádáwí làwọn mẹ́ta kan bá tó dé, wọn là fà bó lọ jẹ adémọ́ta, wọn pín anú yàrá wọn lájọ máa gbé, a sì dá owó tá a máa fi jẹun, ẹ̀yin náà sì dá owó yẹn lẹ́yìn lẹ́ lọ, ẹ̀yìn lẹ́ bọ́ àdẹ rí mọ́ owó yín rí ẹgbà. Nígbà tá a kọ́ ọkà owó wò, ó di ìlọ́po 10 owó tó gbé fún Ṣẹ̀rífà.
Allah.
Àfa wa bọ́nu yàrá, lọ́ba bẹ́ wulẹ̀, orí o tó rí ọ̀bọ òwò, lọ́ba bẹ̀rẹ̀ ẹkún. Àfa ní Ọlọ́run wọn lọ Mọ́kà, mo ti kóró àdánwò eléyìí, báàgì Mọ́kà, asọ́kùnú rẹ̀, ìtẹ́ ìkírun rẹ̀, góòlù fún ìyàwó mi, wọ́n tún kówó wá. Ọlọ́run lọ, Ọlọ́run ní gbẹ́nu ẹlọ́run lọ lọ Mọ́kà, ọlọ́ Mọ́kà ni o ti ṣàánú. Ẹjọ́ ẹ ṣàánú àwọn èèyàn.